Still on justice for Mohbad, my people, hey hey, wonders dey say e shall never end. Make una come out o, make una come hear another update. Hey, as day dey break, na different updates na we dey come out come hear o. This time around, they don bring another one o, say no be only Mohbad, no be only Wunmi Cynthia Adebanjo na im kpai Mohbad. Make una come see different different evidence to back up this claim. Inside this very update, my people, una go hear wetin go shortalize una. But before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Láàrin ara wọn tí ẹ̀rọ pé èèyàn lè bíyàn, èèyàn lè wà, wọ́n lè má níjà bọ̀, kẹ́nu má káyàn láti lẹ̀ ṣe get mi. Àdúrà ò lọ sí school. Ọmọ 20 years tí ò sí ní primary school débi secondary school, kò jáde primary school débi tí ò wọ secondary school. Kí ló ṣẹlẹ̀? Ọ̀dọ́ gbọ́dọ̀ ṣe sọ story yẹn ni ọ̀dọ̀ ìyá ìgbà tí wọ́n gbé ọmọ yẹn, nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀dọ̀ ìyá wọn, ìyá gbé ọmọ yẹn tó ń pòun kéré ńgbà yẹn. Ó dẹ̀ pé bàbá nígbà tọmọ yẹn ń sick tó ń rẹ̀, ọ̀dọ̀ Oríyọmí gan ló bàbá Mohbad tún ti sọ̀rọ̀ ilé. Apart from me, wọ́n ní pé àwọn wá lọ gbé ọmọ yẹn sick, ó rẹ̀, ó rẹ̀. Ẹ̀ mọ̀ káwọn ọmọ mi dẹ̀ ní tí wọ́n bá rí bàbá wọn, wọ́n máa ń like irú àwọn ọmọ mi sì gan, àfi tí n bá kásọ wọn sí wọn lọ́rùn. Bàbá lọ gbé àwọn, ó lọ mú ọmọ yẹn padà wá sí ilé, sí ọ̀dọ̀ rẹ̀. Kìrìsìtẹ́nì sọ pé ṣé paracetamol àbí kinní kan wọ́n lára ọmọ yẹn yá bọ̀. Ó dẹ̀ pé bóyá ó létà ó di àìpátá ládùúgbò, wọ́n máa ń ṣe bíi pé ìgbà mi ò lè dédé lọ, àwọn kan ló lè kàn dédé jáde kúrò nílé tó kàn máa dédé rìn lọ kankan. Bóyá ni wọ́n wá bá Mohbad sọ̀rọ̀, àwọn bóyá àwọn ọ̀rẹ́ Mohbad kankan pé kó wá mú àdúrà sọ́dọ̀, bóyá tó bá àdúrà gan wọn ló ti ń smoke kó tó di kókò lọ́dọ̀ bàbá, ó ti ń smoke. So ní Mohbad fi mú ọmọ yẹn sọ́dọ̀ lọ síbẹ̀. Wọ́n jọ wà ní Marlian house ní o, níbi tán ti ń gbé gbó, tán ti ń ta gbó, tán ti ń ta gbogbo bá láńbẹ̀ yẹn. Àwọn pásítọ̀ méjì tí ṣe pé bóyá Mohbad ti kọ́lé àbí òun ló ra alé bẹ̀ yẹn, wọ́n jọ wà ní Marlians ni, wọ́n jọ ń jẹ bí ebi jọ ń pa wọ́n bẹ̀ ni. Níjọ́ tí ọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀, àdúrà náà wà ń bẹ̀. According to my see, ó ládùúrà ganan fẹ́ lọ wò ń jọ yẹn pé bó ṣe ní nǹkan yẹn ṣẹlẹ̀, àdúrà dẹ̀ wà ń bẹ̀ ni Mohbad fi sáré lọ síbẹ̀. Now àdúrà ti wà ní, wọ́n jọ wà ní Marlians ni. Why tí àdúrà ò lọ sí school? Kí ló ṣẹlẹ̀ tó yẹ pé kò ṣe school ló wà? And then ṣé wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ gan? Ṣé wọ́n fi ìfẹ́ yẹn pé pẹ̀lú nǹkan tójú ẹ̀gbọ́n ẹ̀ rí ń bí máa sún ẹ̀gbọ́n rẹ̀ kán máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn?
Wọ́n ní ká padà
ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́, bóyá tí ọ̀rọ̀ ìfẹ́ bá ti wà, kán fi ìfẹ́ yẹn kán jẹ́ kán máa tẹ ọ̀rọ̀ ìfẹ́ mọ́ wọn létí. Èèyàn ò kí ń yára àyàn nínú ìṣòro. Èmi kàn sọ tèmi ní mi mọ́ o, but nǹkan tí wọ́n sọ ń tàbí yẹn ni mo sọ fún yín yìí.
Ẹ máa gbọ́rọ̀ mi. This is it.
Lélẹ̀ eléyìí ní kí n má defend ohun tí wọ́n sọ ní public lèmi sọ síta. Ó ní má defend tẹ́ni, no defend anybody. Ẹni kí n má, mo ní nǹkan tí bàbá sọ síta ni mo sọ.
Àní tó bá ti ń dé stage ń tẹ̀ ń gbé jáde, kẹ́ tó lè sọ pé fẹ́ ń tọ́sọ tẹ́lẹ̀, you put your two plus two. Ṣé ẹ get me? This is it. Kí lẹ rò pé ó lè fà á? We have to be honest with ourselves. Blessing was there even before Baba. Ṣé ẹ ń gbọ́dọ̀ mi? Blessing was there before Baba, according to what Baba said. So whatever it is they must have agreed. Whatever it, obìnrin lágbára lórí ọmọ gan o. Gbogbo wa mọ̀ pé gbogbo eré tí ìyá Mohbad ń sá, it's not just about money alone.
Ẹni Blessing was there. Ṣé níjọ́ tí Mohbad kú àbí síjọ́ ẹ̀ lẹ́sọ?
Yes.
Irọ́ mi, Blessing sì ló yẹ pé òun náà lórí fóònù, wọ́n pè lórí fóònù, wọ́n pè lórí fóònù.
Ẹ tí gẹ̀ẹ́sì mi.
Network yíyìn kí ni yíyìn ò ṣiṣẹ́ dáadáa.
Ah, ó ń ṣiṣẹ́ o, kí ni ń ṣiṣẹ́? Kíní mi ń ṣiṣẹ́ sẹ́, ẹ ti bọ́ṣẹ́ wò ni.
Ẹ jẹ́ mọ̀jẹ̀ káwa náà di bàbá tí àti dára.
Ẹ máa sọ̀rọ̀ mú wọn.
No, gbàtẹ́ ní kò ṣiṣẹ́, èmi ò láìka máa challenge mi.
Ẹ fẹ́ kó da truth or dare, Sister Tẹ́ni.
Network ni mo fẹ́ sọ. Àbí o.
Ẹ fẹ́ kó da truth or dare.
Dídára kíyàwó lè máa sọ fọ́kọ lọ́kọ pé kíní òun ò ṣiṣẹ́, kò lè ṣe dáadáa. Ẹ wo, ẹja máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ náà ti sọ báyìí. No, ẹ̀bẹ́ yìí náà ti sọ àápadà.
Thank you so much. God bless you. Ó yẹ mọ̀jẹ̀ ká dà ìbá tiẹ̀ máa sọ̀rọ̀ lọ. À ń gbádùn ọ̀rọ̀ yẹn.
So basically, we have to be, because orúkọ yẹn ó máa padà fùnà gbogbo nǹkan tó ṣókùnkùn délẹ̀ mú fọlọ́run bá búra mọ́ pàtó sí gbogbo ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi? Network burúkú rẹ̀. The point is this: Blessing, ilé ọkọ ló wà, àbí? Network yìí mò ń bọ̀, ẹ jẹ́ n change network.
All right.
Ẹ jẹ́ n change.
Ah, kẹ́ tó dé padà, jẹ́ kí Mọ́jọ́lá Olúwa máa sọ̀rọ̀ lọ kó fi change.
Sọ̀rọ̀, network mi ò dá kele bọ́lẹ̀. Ṣé rí
Ẹ Sister Tẹ́ni, mo sọ̀rọ̀ lọ́dọ̀ break the silence lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ máa gbọ́ kínní lọ. Ṣé ká máa gbọ́ vengeance lọ?
Ẹ̀ẹ́, so tèmi fẹ́ sọ ni pé, ṣé rí àwọn people yẹn, ilé ayé yìí ó ní agbára o, ó ní agbára gan. We just have to be very careful of àwọn tó súnmọ́ wa. Kò kí ń ṣe ìyẹ̀yàn ní ẹ̀gbọ́n, àbúrò, gbogbo wọn. Èèyàn gbọ́dọ̀ wà very very careful kéèyàn tó wá sọ pé ọ̀rẹ́ aráàta, because if you as ẹ̀gbọ́n tẹ́jọ́ mọ ọmú kan náà, tẹ́jọ́ mú ọyàn kan náà, tó bá lè sọ nǹkan sínú pósí àbúrò ẹ̀, that means people should be careful of each other. Ó yẹ ká máa ṣọ́ ara wa lọ́wọ́, ṣọ́ ara wa lẹ́sẹ̀ ni, because ìgbà tọ́mọ yẹn wà láyé tí wọ́n ń lé káàkiri gan, ẹ̀ protect ẹ̀. Ìgbà tó wá kú, ṣé ká ní protection yẹn ni àbí má jà o, àbẹ́ dì lọ́wọ́ mú pé má jà o, má point àwọn tó pa ẹ́ ni? Because I don't understand all these people. Ṣé rí, tó bá yẹ pé àwọn ìjọba wa wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, in a working company, in a working country, tẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni, gbogbo àwọn 15 tó wà nílé ìjọ tí Mohbad kú yẹn, wọ́n máa pè wọ́n, wọ́n máa sọ nǹkan tó ju wọ́n rí. Pásítọ̀ tó wà náà ìtẹ̀ kọ́ tó sin pásítọ̀ yẹn ṣàmáa rí tó bá yẹ pé lóòótọ́ ọrùn ẹ̀ ti kọ́kọ́ tó gbede, àbó nápa kan lẹ́yìn, àbó ní anything. Irú pásítọ̀ yẹn náà, wọ́n ọlọ́pàá máa invite wọn, wọ́n máa wá sọ tẹnu wọn. Wọ́n máa invite ìyá ẹ̀, ìyá ẹ̀ náà máa wá sọ tẹnu ẹ̀. Irú ẹ̀gbọ́n ẹ̀ tó sọ àjò tó sọ nǹkan sínú pósí ẹ̀ yẹn, wọ́n máa invite òun náà. Gbogbo wọn ló yẹ kí wọ́n kó everybody, kọ́lọ́pàá kó everybody, because kí ni mí ni nǹkan tó wá sọ sínú, tó sọ sínú burial ground ẹ̀? Wọ́n sọ pé ìyàwó support, ó sọ kíní kan síbẹ̀. Kí ni nǹkan tí gbogbo yín sọ sínú ẹ̀yìn? What does that mean? Ṣé kó máa kú ni àbí? Because I don't understand. Ó yẹ kó kó gbogbo wọn ni àti pásítọ̀ o.
Mo rí
Torí pásítọ̀ yẹn, ó máa rí a lot of things láti sọ tí wọ́n bá investigate wọn dáadáa. Ok, káàtì ẹni pé àwọn ẹbí yẹn ò fẹ́ sọ̀rọ̀, bóyá gbogbo wọn sọ pé àwọn ò sọ̀rọ̀, àwọn 15 yẹn wọn ò sọ̀rọ̀. They should ask the pastor, ask him, when they brought his corpse, what did you notice? Ó ṣáà máa notice nǹkan kan. Tó bá yẹ kí gbàtọ́ gbé sínú pósí náà lọ́rùn ẹ̀ kọ́ lóòótọ́, pastor yẹn, we have one or two things to say, because I don't understand gbogbo rádaràdà rádaràdà táwọn people yìí kàn ṣe. That is why they are not talking. Àwọn gan ní, wọ́n ní ẹbọ, wọ́n ní ẹbọ lẹ́rù. Àwọn ẹbí yẹn ní ẹbọ lọ́rù, because there is something that I always say: if it is that wife alone that is guilty, if she is the one that is guilty, gbogbo wọn máa máa pariwo. So that means if the wife is going down, some of those family members too, they are going down. That means some of them too, they are going down. It's not that wife that they are protecting. Kò ṣòwò nìkan ni wọ́n protect, because the last time that I check, àǹtí yẹn jáde, ó ní ṣó fẹ́ sọ pé gbogbo ẹ̀jẹ̀ tóun rí yẹn, ó fẹ́ sọ pé kíní kan kìnìkan kan. Wọ́n pè wọlé ni, wọ́n pè wọlé pé kó má sọ̀rọ̀ ni, pé tó bá sọ̀rọ̀, ó wá tún bá jáde padà. Ẹ bàbá kíní kan, ṣé o gba àwọn ọmọ ilé wa lẹ fẹ́ patọ́ ni? Ṣé o gba? They have a lot of things that they are hiding. They are not telling us what happened. It is not only that wife alone. Gbogbo wọn ni wọ́n ní, gbogbo wọn ni wọ́n nẹ́bọ lẹ́rù. Kọ́ gbé anybody, kọ́ gbé pásítọ̀, kí pásítọ̀ wá sọ nǹkan tó ju wọn rí. Ìgbà tó gbókù ọmọ yẹn wá, ṣé lóòótọ́ lóòótọ́, ṣé ọrùn ẹ̀ kọ́kọ́ tó gbé dé ni? Ṣé lẹ́yìn ọrùn ẹ̀ lásìkò tí wọ́n ní wọ́n lẹ̀ sẹ́yìn ọrùn ẹ̀, ṣé lóòótọ́ ló ṣubú ni? That pastor will have a lot of things to say.
But the government, they are not doing the right thing. Wọn ò ṣe kọ́kọ́. Wọ́n kàn sọ she bled profusely. If he bled, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ he bled profusely, then ẹ̀jẹ̀ yẹn, ṣé minor cut ọwọ́ ẹ̀ yẹn òun ló mú gbogbo ẹ̀jẹ̀ yẹn wá ni? These people, they are, I don't know. Ṣé rí tí wọ́n fẹ́ máa gbàdúrà, kí wọ́n máa gbàdúrà pọ̀ náà má jẹ́
Kí ló wà fún mi pé
ẹ.
Madam Tẹ́ni.
Sir.
Ṣe fẹ́ gbọ́? Ikú yẹn is between these three people. It's between Wunmi, Adura, and the third person in that video. Those are the people that will tell us everything that happened and what transpired. So àlàyé ikú yẹn, àárín àwọn mẹ́ta tí ó wà ní. And if you can see clearly on either side, eléyìí mo tiẹ̀ gbọ́ fúnra mi ni ẹ̀kọ́ mo sọ fún yín ní police station gbà tí ọlọ́pàá pè ìyá Mohbad, ó ní orúkọ tó dá pé ẹ̀yin ọlọ́pàá, òkè ẹ̀ẹ́dẹ̀ bá wa ṣe báyìí, ẹ fi àdúrà àti ẹni báyìí lẹ̀ kẹ́ lọ fèsì ẹni báyìí. Ṣé ti yẹn? And eventually two of them are seen at the burial ground. I know certainly if Blessing was the one tó sọ kíní tó sọ yẹn, she is standing in for somebody. Ẹ gbádùn, ṣé wà pẹ̀lú mi àbí kíní mi ò tún ṣiṣẹ́ mọ́ báyìí?
À ń gbọ́ yín, Mr. Yomi.
Kíní ń ṣiṣẹ́ o, kíní ń ṣiṣẹ́.
Ẹni ọmọ ológo.
Kíní ń ṣiṣẹ́ sà.
Ṣé kò ṣiṣẹ́ mọ́ báyìí?
Kíní ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ kí Tẹ́ni ọmọ ológo dáhùn.
Ó ń ṣiṣẹ́, mi ń ṣe dára náà, mi ń ṣe dára.
Hello, ma.
Kéré náà òkú.
Hello, ma. Hello, ma.
Hello.
I don't know if I can send you this video. I have to send you this video.
Send it to me.
That person is not Blessing. The person is with Wumi. Wumi is giving that person signal. The time they said, "Ẹ ṣojú, ẹ ṣojú ẹ, ẹ ṣojú ẹ." Then Wumi was telling the people that, "No, don't open it, don't open it." And the woman also was telling the people also, "Don't open it, don't open it."
Ojú tẹ̀ ń wò yìí, ojú tẹ̀ ń wò lọ́ọ̀kan yìí, this is Blessing, Blessing o.
So the person was telling the person also that don't open it, don't open it.
Àwọn tó lo hood wà bẹ́ẹ̀ tó pọ̀ bọ́tẹ́lẹ̀.
Sister, èmi ò mọ̀ tó ń jẹ́ Blessing. We must
Ni mo ṣe bèrè wòlíì, wòlíì gangan ló gbàgbọ́ fún bàbá Mohbad, because wòlíì bàbá sọ pé àwọn làwọn ní kán lọ ṣàdúrà fún ọmọ yẹn bẹ́ẹ̀ enjoy. Because I ask baba sef pé ṣé wòlíì tó rí ọmọ yẹn ṣé kò rí?
Ṣé wọ́n ti confirm pé lórí ìyá mi?
Náà.
Hello, Sister Tenny.
Ma.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò lọ́nà mi. Ṣé mọ̀ pé Blessing, ẹ ní sùúrù mà, ṣé mọ̀ pé Blessing.
No, ẹni tó lóun fẹ́ send fídíò yẹn, send ẹ̀ sí mi lórí WhatsApp ń sìn ẹ̀dẹ̀ rìn.
Ṣé mọ̀ pé Blessing àti Mohbad wọ́n close? Ṣé mọ̀ pé bí Mohbad ti ń rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, tó ti fún mọ̀ ẹ́ Blessing ní nǹkan kan pé in case tó bá jẹ́ pé ó bá end up láti pa mí o, bá mi ju kínní
Ẹ má change ẹ̀, mi ìfẹ́, ẹ má change, ẹ má jẹ́ kí wọ́n change ẹ̀. No, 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 mi gbà, mi gbà, mi gbà.
Kò sí.
No, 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 mi gbọ́.
Madam Ṣọlá.
Ibi tẹ́ ẹ̀ ń gbọ́ ẹ lọ, ọba change matter, ọba change.
Change matter mọ́ mi lọ́wọ́, mi ò gbà.
Kò sí nǹkan Yorùbá tó lọ bẹ́ẹ̀ yẹn láyé láyé.
Nǹkan tó fi lè mú wọn, tó bá jẹ́ pé Blessing ní lóòótọ́, tí bàbá fi lè call Wùmí out, kí bàbá pé Blessing talẹ̀ tó rán Blessing níṣẹ́, bàbá ẹ̀, mi sọ pé bàbá ẹ̀ ló rán, ó lè má mọ̀ ẹni tó rán níṣẹ́, mo fẹ́ mọ̀ tó bá tó lójú yìí, this is Blessing.
Kọ́ má change ọ̀rọ̀ mọ́ o.
Kò tiẹ̀ sí
Má change ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, I don't want to hear that.
Wetin be this one like this? Sá lọ mọ́ á ní tó bá ti pa ń tọ́ kán ju nǹkan sínú pósí òun á lè gbà.
Bàbá ti screenshot ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń wọ́
Lẹ́yìn bá jọmọ ìyá rẹ̀ fẹ́ jọmọ ìyá àti bàbá rẹ̀.
Ẹgbọ́rọ̀, ẹgbọ́rọ̀.
Yeah, ó deep now.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀, lọ́wọ́ ẹ̀kọ́ báwọn blogger bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀, á jáde á sọ̀rọ̀.
Ẹ mọ́ tó ti sọ pé Wùmí
Bóyá ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ tó máa kú nìyẹn.
Tó kí bàbá pe Blessing lẹ́gbọ́n ọmọ wọn ni, tó bá jẹ́ Blessing ni, kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lẹ́ni yẹn, pé kí ta ló rán níṣẹ́.
Àbí kí náà
I didn't say it's bàbá, but ta ló rán wọn níṣẹ́? Àbí èèyàn ṣe ń ní family, kéèyàn lẹ́bí, kó o dẹ̀ máa wo àbúrò rẹ níran látijọ́ tó ti ń ráre kí kẹ́ má lè support bàbá yín, kẹ́ ẹ jáde síta. What rubbish!
Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀, á jáde á sọ̀rọ̀.
Ẹ change narrative Bóyá Blessing lè bóyá gbà tí Mohbad fẹ́ kú, ṣé ó lè jọ ọmọ ìyá àti yín, kéèyàn kan wá sọ pé gbà tóun bá fẹ́ kú, màá wá dúró pé kán pa mí?
Tó máa kú ni.
Ó ti mọ̀ gbà tóun máa kú pé kán ju nǹkan síbẹ̀. Ẹ má change narrative yẹn.
Ọ̀rọ̀ kọ́tọ̀kọ̀tàn.
Mo rí nǹkan tẹ́ ẹ ṣe ní ìsìn tó bá jẹ́ Ìfẹ́ bẹ́ speaker ni o.
Lórí kò lórí rò.
Mo mọ tí mo mọ tó wà lọ́kàn mi, mo mọ analysis ẹ̀ kí n gbélé lórí, mo kàdákẹ́ ni o, torí àwọn kan ti ganú lẹ̀sán náà òkè lẹ̀ tó sáà fi mí lẹ̀ báwọn. Mo mọ ibi tí mo mọ tọ́lọ́run fi hàn mí nínú ọkàn yẹn láti sọ lórí ọ̀rọ̀ yẹn. Mo ń gbọ́ yín, Mr. Yomi, ẹ má change narrative fún mi. So gbà tó di ọ̀rọ̀ Blessing ní ìsìn ló ti di wípé gbà Mohbad fẹ́ kú tí Wùmí fẹ́ ju nǹkan. Ṣé Mohbad sọ pé Wùmí máa ju nǹkan ni?
Èmi ló ní mo
Àti pé nǹkan tí wọ́n prepare yìí, báwo ni gbogbo ṣe prepare rẹ̀ sílẹ̀? Báwo ni wọ́n ṣe sáré prepare gbogbo tó ń jù sínú pósí sílẹ̀? Ẹ̀dẹ̀ ní Tuesday lọ.
Àwa Yorùbá dé o.
Very wicked Ó ní ojú rẹ̀ rèé. Talent náà ló wà ní Blessing.
Yorùbá lé o.
This is Blessing.
Blessing lélẹ̀, ẹ ti rí, kò sẹ́ni tó máa mọ̀ pé òun fẹ́ kú kó wà sọ pé tí mo bá kú tán o, wá
Ẹ jù kọ́ báyìí sínú pósí mi o.
Kò that is narrative tó bá nǹkan tó ń ṣẹlẹ̀ lọ.
Lóore Blessing ni Ẹni yẹn ṣe ti ṣe ní pé same person ni.
Ó dẹ̀ pé òun Ó dẹ̀ pé òun ni mo rí zone two.
Ó ní òun iná ni. Ṣé wọn jọra wọn báyìí? Ṣé wọn kọ́ yìí?
Bóyá òun ni mo rí.
Tó nǹkan lélẹ̀ face tiẹ̀ ní.
Òun ni, òun ni.
Òun náà ló jókòó ti Wùmí nínú ilé nígbà tí wọ́n ń wá kí wọ́n tó wọ, tí Wùmí wọ gown black kékeré báyìí, tó ń wọ ṣòkòtò, òun náà ló jókòó ti Wùmí lẹ́gbẹ̀ẹ́ kan tí mi tiẹ̀ mọ̀, mi mọ̀ pé ẹgbẹ́ mi gbànà tó ní kékeré báyìí, mọ̀ ẹgbẹ́ mi kékeré báyìí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìjọ tí mo wá àdúrà lọ sí zone two yẹn.
Ẹ ṣeun jàre, ẹni tó ju nǹkan nù.
Blessing is Tẹ́ni.
Ó dẹ̀ pé Ó dẹ̀ pé lé.
Lé o.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Adéníkẹ́ ń bá yín sọ̀rọ̀, ẹgbọ́n nǹkan tó sọ, ẹ̀ka àkọ́tà Adéníkẹ́ sọ.
Kí lẹ wí mà? Kí náà wí? Ṣé nísàlẹ̀ àbí?
Ẹ̀ka comment section, she said, "I have all video."
I have all video, picture and videos. Ok, ó yá, ẹ lọ tún wò, ẹ̀yin náà ẹ lọ tún wò èyí tó wà lọ́wọ́
Like I said, ẹ báwo la ṣe ẹ mọ̀, the point is this, ṣé ẹ gbọ́ mi? You have to find a way to get Baba Mohbad to see this. He is the only one tari tó ń jà fún ọmọ ẹ̀ báyìí, and he might not have seen this because there is no way he would have seen this. N tó lè mú tó yẹ pàwọn àgọ́ṣe rí sìn, bàbá òṣà ni màá jókòó kó fẹ́ wo bó ṣe sin ọmọ ẹ̀ nígbà yẹn, ọ̀kọ́ ní jẹ́ máa wọlé ẹ̀ kọ̀ọ̀kan. I don't know if anybody tó bá dá lady yẹn mọ̀, tó mọ̀ pé that is Blessing, tó dẹ̀ ti rí fídíò yìí, kó sọ fún bàbá yẹn kó pe daughter ẹ̀.
Ẹ káàsán mà, ṣẹ́wà mà.
Uncle Yomi, she's the one. She's the one.
Ó ààrẹ máa gbọ́ sẹ́ẹ̀, kò sí bóyá fẹ́ rí the bàbá tó ń jà fún justice ọmọ ẹ̀ wá yẹn pé bóyá kí bàbá má tún máa lọ máa gbára lé ẹni tí yẹ kó gbára lé. Though the Blessing has been quiet for a long time, and a dẹ̀ rí pé ìyá yẹn kò tiẹ̀ tijú rárá pé òun dúró sẹ́yìn ẹni tó ju nǹkan sójú rírí ọmọ ẹ̀. Tẹ́ bá dẹ̀ máa wò ó, if the guy in the wooded turns out to be Zomo, tó bá ti lè jẹ́ òun, allegedly ni wọ́n sọ pé Zomo ni, so orí allegedly yẹn la máa wà, and that is the third person tí àdúrà tó ń gbọ́ lóhùn tí ò fẹ́ sọ ní press conference, tó ní Wùmí, Mohbad àti one third person tó dẹ̀ ń gbọ́. Kò ṣe pé nǹkan tó fẹ́ wá sọ́njọ́ yẹn nìyẹn o. Mohbad já ńjọ́ yẹn, ó gbà lọ́rùn pé ó máa sọ̀rọ̀ sẹ́ẹ̀, ó máa sọ ọ̀rọ̀.
Sọ ohun táyé fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ fídíò yẹn tó múlẹ̀ 3 seconds yẹn, torí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn tó ń da ọ́ bo fídíò yẹn àti fóònù yẹn, wọ́n kàn fẹ́ kú pọ̀ wọ́wọ́ ni. Àwọn yẹn lè má sọ síta fún yín. Tó bá pẹ́ jù pẹ̀lú fídíò yẹn tó ń dìmú, fídíò yẹn á wà nílé wọn, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbá àwọn ọmọ wọn sílẹ̀ kọ̀ọ̀kan. Àfi tó bá jẹ́ pé kò ń ṣe pé Mohbad, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló wà ní fídíò yẹn. Àwọn nǹkan míì ṣòro gbà sínú ilé o. Kọ́ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń ṣe ohun tẹ́ ń dáwọ́ bò yẹn. Ẹ má jẹ́ kó jẹ́ pé tí Ọlọ́run bá máa fi fún yín ní àmì, àwọn nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ń gbà lára yín pé a ní ẹ lọ jùlẹ̀ lórí èlò tí bá máa gba nǹkan yẹn kan lára yín, nǹkan tí owó tẹ gbà yẹn tí ò ní kálẹ̀ máa fi rán. And if we go by that, ṣé ẹ gbọ́dọ̀ mi? If Baba can be told, tó bá lè rí bàbá kó sọ fún wọn pé, "Now look at this, is an evidence and the role your daughter played." Ṣé tí wàá rí báyìí? Torí pé àmọ̀ bóyá Blessing yẹn gan, bóyá ó tiẹ̀ lọ padà yọjú sí bàbá àmọ̀. But when you look at it, àdúrà tí ò wá lọ rí bàbá yẹn láti bí almost 2 years, is it because ohun táwọn rò pé àwọn ti dé tó ti parí iṣẹ́ ni bàbá wa ń jà pé, "I want justice for my son," ló ṣe òkú òun fẹ́ lọ síbi ọ̀dọ̀ bàbá yẹn mọ́? We don't know yet. As a matter of fact, bàbá yẹn gan lè máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá tí bàbá àdìkú ti ra náà, the same enemy lọ́nà wà lára dà wọ́n irú ìtọ́ ń ṣe fún bàbá yẹn lórí TikTok báyìí.
Yomi Fabiyi, hold on, hold on. Just hang on a minute on that thought. Ẹ kálẹ́, everybody. I want to chip in something. Let us ruminate on it.
Ṣé kìí ṣe chairman?
Discovery alẹ́ yìí, èmi ò gbọ́ rí o. But it's a great It's a great discovery.
Ẹ kálẹ́ sà.
We all thought it was Wunmi Ṣàgbé black náà ni Wunmi wọ̀ ń jọ yẹn.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún Tẹ́ni ọmọ ológo, ẹ pàtẹ́wọ́ fún Tẹ́ni.
So, Tẹ́ni ọmọ ológo, ẹ jẹ́ ká play ẹ̀ náà ká tiẹ̀ rí pé òun ló jù sí náà. Ẹ ṣàpé gbọ́n náà wá ṣe ń bèrè pé, "Who is this Blessing?" Ah, tètè mọ Blessing, kò sẹ́ni tó mọ Blessing. But now, if it's true pé Blessing ló ju nǹkan sí kinní yẹn.
Ń ṣe pé òun náà ni òun náà jù Wùmí ju tiẹ̀ bọ̀ black tẹ̀yìn pè ní pot yẹn sẹ́yìn pé kí ni black kan wà bẹ́ẹ̀ táwọn èèyàn sọ pé pot kì í ṣe pot, ó di nǹkan kan òun ló jù ú. Blessing tó bá jẹ́ òun ní ojú yìí ṣe bẹ́ẹ̀ yìí dá Blessing mọ̀ sà ṣe é mọ ẹ rí ẹ sáré picture ẹni tó jù ní this face ẹni tó jù ní ṣé kìí ṣe Blessing?
This is This is not Cynthia. This is not Cynthia already. This is not Cynthia.
Ẹ àní Blessing kan ní Cynthia. Blessing yàtọ̀, ẹ̀gbọ́n Mohbad ní Blessing.
Ó yé mi, ó yé mi. Nǹkan tí mo sọ pé face yìí o, Wùmí kọ́ lélẹ́yìí, so it is clear.
Wùmí ọ̀tọ̀ ní Wùmí, aṣọ ní Wùmí jù tó náà dẹ̀ gba nǹkan tí bọ̀bọ̀ tó lójú ti tọ̀ fún un, ó wá gbà lọ́wọ́ woman, yóò bù sínú yẹ, ó bù sínú yẹ̀pẹ̀, ó dẹ̀ dà sínú sàárè. Ohun tí eléyìí jù ní tiẹ̀ ló kọ́kọ́ wọlẹ̀ kí aṣọ kó tó dórí ẹ̀.
Kó tó wọlé.
Ìgbà tí wọ́n ń gbé pósí yẹn sílẹ̀ báyìí, wọ́n ṣe ń gbé pósí yẹn lọlẹ̀, ó ń target pósí yẹn ni òun náà jùlẹ̀ bẹ́ẹ̀ ni náà dẹ̀ gbé pósí.
Now listen to this.
Wùmí ló gba Wùmí ló bá allegedly ju tiẹ̀.
Listen to this one. Ah, so àwọn
Ọ̀dọ́lá báwo èèyàn ò wọ sàkún yẹn tí Wùmí la kọ́kọ́ rí nígbà ẹ wá wò láti 2023.
Àkọ́kọ́ rí.
Mo ṣẹ̀ wá rélé lálẹ́ lóru mọ́jú torí pé náà mi kọ́ọ̀tì lásán tí ìrí tí ìrorun sùn, mo kàn lọ́wọ́ gbogbo evidence tó wà lọ́wọ́ mi, mo bá ń wú wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan pé mo fẹ́ máa ju àwọn lámbà síta o, mo bá ń wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ibi tí mo ní ẹ̀rọ àdúgbò eléyìí o. Ah, mo bá kọ́kọ́ screenshot ẹ̀ gbàkà, mo screenshot ó rèé. Ẹ jẹ́ wo ibi tó ti jùlẹ̀ kẹ́ lè mọ̀ pé òun lójú gan ṣé ẹ ti rí pé ọwọ́ ẹni yẹn ni kíní yẹn ni láìlọ́ yẹn ni kò fẹ́.
Ọ nìyẹn lọ́wọ́.
Ṣé ẹ ti rí bó ṣe lọ́wọ́?
Jésù olùgbàlà.
Òní lọ́wọ́ ẹ̀ yìí gbà tó fẹ́. Ẹ rí pé wòlíì yẹn, ẹ rí pé wòlíì yẹn ń wọ ẹ wojú wòlíì ká ní wòlíì wọ̀rọ̀ yìí ń tẹ́ ṣe ti bàjẹ́ o, bó bá wù yẹn tó wá ẹ kó
Ẹ send ẹ̀ wá ká send ẹ̀ sí bàbá.
Now listen to this.
Aláti send ẹ̀ sí bàbá
Ṣe rántí ìgbà tí blogger Facebook tó ń narrate ọ̀rọ̀ Blessing, ẹ gbọ́n kan
Ń bọ̀.
sọ̀rọ̀, ó ní Blessing ń pe bàbá, ó ní, "Bàbá mi ò, Mohbad ti kú o, ṣùgbọ́n ẹ̀ka sára." Ṣe rántí pé ó sọ bẹ́ẹ̀, ẹ̀ka sára?
Ṣé ẹ ká sára ni pé
Daddy, kì í sóun ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Bukky ló sọ. Ayọ̀, ọ̀rẹ́ bàbá Mohbad láti kékeré, ó ní Bukky gbé wá sórí platform ẹ̀.
Mr. Tẹ́ni, Dayọ̀, Dayọ̀, Dayọ̀ ló sọ.
Ó náà ní Ayọ̀, Dayọ̀, Ayọ̀ náà ni ó ní wọ́n gbé wá. Má nìyẹn ló wá sọ pé ó àwa ayọ̀ pé bàbá sọ pé ẹ̀mí Ọlọ́run ni ó bá wọn sọ̀rọ̀ táwọn fi padà.
Máa ló tọ̀ mọ́lẹ̀ sí mo wà ń bẹ̀, mo wà
Má nìyẹn ló wá ní Blessing ló pé bàbá pé kò ká sára. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sí.
Kí wá ló dé tí Blessing ní bàbá ẹ̀ka sára? Ó tún fọ̀ pé ọmọ èèyàn kú, ó wá ní ẹ̀ka sára. Ṣé pé kó má lọ bẹ̀ ni? Because mo ń try láti ronú pẹ̀lú words yẹn, pẹ̀lú nǹkan tẹ́ni yẹn jù sínú ẹ̀. Mr. Yomi, àbí ọ̀rọ̀ mi ò ṣé Yorùbá mi ò tí ì fẹ́ yé yín bẹ̀ yẹn?
Ah, ah, ọ̀rọ̀ di òun báyìí.
Ṣé rí ọ̀rọ̀ òdiwọ̀n, ọ̀rọ̀ lè ẹ, ó wà clean, ó wà clear. Ṣé rí ìgbúrú nǹkan tẹ́ ẹ sọ sà, wípé ó ní ẹ̀ka sára normal ẹ, mo fẹ́ kẹ́ ẹ ti bíbá ìwò. Wọ́n sọ fún èèyàn pọ̀ ọmọ èèyàn kú, wọ́n mọ̀ pé ó ń tọ̀ wọ́n á ba nǹkan jẹ́, yóò kígbe síta. Ẹ̀ka sára, that means another thing ó ti gùn ún, àwọn nǹkan kan míì ó ti yọjú. That is
Pé ẹ̀ka ẹ má fọ̀, ẹ má fọ̀, mo wà in charge.
Ẹ má fọ̀, very simple.
Ah.
Ha, Mr. Yomi Fabiyi.
Ilé tí ẹ
Iṣẹ́ mi ló tún délẹ̀ yìí o.
Nǹkan tí Mohbad lè ṣe máa ṣe fún yẹn ká sára.
Iṣẹ́ mi ló délẹ̀ yìí o. We need to unravel this blessing. We need to unravel this blessing. Kí ni ìtumọ̀ nǹkan tó jù? Ṣé under how many hours tó kú ẹ tẹ sáré lọ sí ẹ náà, ẹ sáré prepare gbogbo kìíní?
Àní mo kàn ń sunkún ni, daddy, mo kàn ń sunkún, mo kàn ń wò ó pé ṣé nírú ayé tá a wà ní, ṣé irú àwọn ènìyàn tá à ń bá gbé pẹ̀lú ní lójoojúmọ́, ọmọ ìyá, ọmọ bàbá.
Ọmọ ìyá, ọmọ bàbá, ọmọ ìyá ẹ. So bàbá máa wá bèèrè lọ Blessing pé ọmọ mi, kí ló jù sínú pósí àbúrò ẹ? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹgbẹ́ bàbá lọ bèèrè lọ pé kí ló jù sínú pósí àbúrò ẹ? Ṣé ó
Ẹ mọ̀ pé
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. Ta ló rán ẹ? Ta ló rán ẹ pé kò jù ú?
Ẹ wo ìyá Mohbad tó ń tara. Ìyá yẹn sọ pé
Ẹ̀ka sára iṣẹ́ ń yé mi, ó ṣe ní mí ní ìbọn ní.
Wọ́n rántí ọ̀rọ̀ tí ìyá yẹn sọ nu court. Ṣé ẹ gbọ́ sà? Ìyá Mohbad pè ní kan nu court níjọ́ yẹn. Ó ní bàbá Mohbad mọ̀ pé òun ní ìpínlẹ̀.
Òun ní ìpínlẹ̀ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Pé gbogbo ètò wa ń ṣe kó jẹ́ káwọn
Pé kò dẹ̀ sí nǹkan tó lè, kò sí nǹkan tó lè ṣe.
Bó ṣe ń tẹnumọ́ lójoojúmọ́ nìyẹn, ọkùn Yomi, bó ṣe ń tẹnumọ́ nìyẹn.
Ó ní kò sí nǹkan tó lè ṣe successfully tó bá fẹ́ tóun.
Olóhùn Ó ní tí ò bá fi tòun ṣe, ó ní tí ò bá fi tòun ṣe, kò lè rí justice fọmọ ẹ̀.
Kò lè rí justice, kò lè rí justice. Wàhálà ti gbé bí kulé ò bá pani lélẹ́yìí o, ọ̀rọ̀ yìí ti wá sún sílẹ̀ lọ́wọ́.
Ìkúlé ló pa Mohbad jù ọ̀la.
Tí ó bá tiẹ̀ jẹ́ kulé ló pa á, ikú ilé ti cover ẹ̀, ikú ilé ti tọwọ́ bọ̀. Àbí báwo ṣe lè sọ Yorùbá yìí?
Wàhálà wà o.
Ikú ilé ti tọwọ́ bọ̀. Kí ni Blessing jù sí? Ṣé
Kí lẹ rò pa lè ṣe náà?
Ta ló pa Mohbad o? Ó wù mí kí n mọ ẹni tó pa Mohbad o.
Mr. Yomi, òun láti rí bàtà á pè Blessing. Blessing, mo mà rí fídíò kan tó ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló jù sínú ẹ ojú orí àbúrò ẹ̀? Ṣé o bá kí ló wà fún? Báwo ló prepare ẹ̀? Báwo lẹ ṣe prepare ẹ̀? Ìgbà wo ló gbọ́ tó ti asáré tẹ́tí prepare nǹkan? Baba needs to follow up and ask his daughter all of these questions.
Ṣé ẹ rí Blessing yẹn gan ní, ṣe rí Blessing yẹn ní gbogbo side justice for Mohbad rárá?
Kò tiẹ̀ Èmi ò tiẹ̀ gbọ́rọ̀.
Ṣe rí kó yọjú sẹ́ni tí?
Bàbá sọ pé ilé ọkọ ló wà, and that is an excuse for her anyway. Ó wà ilé ọkọ, bóyá ọkọ ẹ̀ ti pa láṣẹ pé ò gbọ́dọ̀.
Excuse to fight for Kó má jà fábúrò ẹ̀, irú pàṣẹ wo nìyẹn?
According to Ah, so
Irú àṣẹ wo nìyẹn? Irú àṣẹ burúkú wo
This is now a time for, no, there's no more silence. Break the silence now. Àti fẹ́ break the silence ilé right sí. She now needs to come out and explain to the whole world kí ló jù Sínú coffin àbúrò ẹ̀. What is this meant for? Ìgbà wo lẹ prepare ẹ̀? Ta ló fún ẹ? Níbo ló ti rí?
Hey. Hey.
So Blessing must break her silence.
Bíbí eyé mego.
Do you So ẹ change the banner yìí.
Eyé mego.
Blessing, break your silence.
Anybody o.
Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ rí.
Ọlọ́pàá bá fún
No, how come? No, Madam Tẹ́ni, níbo lẹ ti rí fídíò yìí gbé jáde? Níbo lẹ ti rí? Nobody has ever seen this. Láti bí 2 years ago láti wà lẹ́nu kíni.
Ẹ bá yẹ kí ẹ wò.
Tó gbáskì CIA.
Àwọn MI6.
Mr. Tẹ́lẹ̀ replay fídíò yẹn.
Àwọn MI6 lélẹ́yìí.
Ti máa àwọn fídíò yẹn ti wà lọ́wọ́ mi tipẹ́. Alẹ́ mi tí mi mọ̀ tó ṣẹlẹ̀ Mi mọ̀ tó ṣẹlẹ̀ sí náà yẹn, mo bá kàn ní gbogbo àwọn evidence tó wà lọ́wọ́ mi jẹ́ máa jù lẹ̀ kí máa yín jẹ, jẹ́ máa yín jẹ, jẹ́ máa yín jẹ, jẹ́ máa yín jẹ.
Attention sí ni.
Again. Mo play rẹ̀ ẹ̀mẹ́wàá kí mo play rẹ̀
Ẹ fẹ́ rí wọn ẹ̀dẹ̀ pa.
Wùmí nìkan kan ju nǹkan so àwọn wèrè kan náà tó ju nǹkan.
Nǹkan mi.
Wèrè lélẹ́yìí o. Ara mo bá kọ́kọ́ screenshot ẹ̀ gbà, mo wá fọ́tò Blessing lọ, mo wò Blessing kọ́ ìnìní títí tó fi bu yẹ̀pẹ̀. Mo wò débi tó ti bu yẹ̀pẹ̀, débi táwọn Adéwẹ́sì náà ti ń da yẹ̀pẹ̀, tí gbogbo àwọn dàrúsà náà ti ń bu yẹ̀pẹ̀, torí wọ́n sọ pé àwọn ẹ̀gbọ́n àbúrò ẹ̀dà, ẹ̀gbọ́n ẹ̀dà, gbogbo wọn ṣe pé wọ́n ní pé kọ́ máa bu yẹ̀pẹ̀.
Ó jọ ṣé possible káìpọ̀ máa bu yẹ̀pẹ̀ sójú
Ni mo fi mọ̀ pé bọ̀ wòlíì wọ́rọ̀ yìí ó gbàbọ̀dè. Tó bá jẹ́ bàbá bó bá pé bàbá sọ pé àwọn làwọn ràn, ó gbàbọ̀dè fún. Ṣé ibi tí bàbá bó bá wà tó jìnnà sí tó wà yẹn tó fi di pé wọ́n ra pósí yẹn tí ò dẹ̀ lè lọ pé bàbá mi tó wà pé pósí tó fẹ́ fi sin ọmọ rẹ̀ yìí kéré o. Ṣebí lè kẹta ni bàbá wà, bàbá wà bẹ́ẹ̀ ní tó kún sí.
No, ṣe àwọn pé kíní náà ti ra pósí Ìkòròdú dẹ́nà tí wọ́n ti ra.
Ẹ dúró tí wọn ò lè stop ẹ̀ kí wọ́n lọ rà míì. Wùmí tó ń sọ kàtàkàtà níjọ́ yẹn nínú níbi interview wèrè, interview wọ́rọ̀ tó ṣe, tó ń lo gbólóhùn wípé ó ní ẹ pósí yẹn coffin tán báyìí yẹn kéré, that is the reason why tó fi break bend nínú casket kò dẹ̀ lè sùn.
Ṣóhun sí bẹ́ẹ̀, ṣóhun sí bẹ́ẹ̀ gbà yẹn ni.
Wùmí ló sọ fún wọn pé kọ́ máa ṣí ìgbà tó lè jẹ́ aṣojú ẹ̀ ṣojú ẹ̀, Wùmí ní kọ́ máa ṣí.
Wọ́n dẹ̀ fẹ́ sí pósí yẹn, àní ẹ má sí ẹjọ́, àní ẹ má sí, ẹ má sí.
Yeah, ó ní kọ́ máa ṣí, so ó ní òun gan ní lọ́wọ́. Fídíò ẹ̀ wà.
Madam Tẹ́ni, sórí YouTube ní evidence yìí wà àbí ẹ̀yìn nìkan lẹ́yìn lẹ́yìn lọ́wọ́?
Mo ń bọ̀, ẹ jẹ́ lọ wò bóyá fídíò tó wà lọ́wọ́ mi náà. Mo ń bọ̀.
Ọyẹ ìjùkà láti àánú ẹ alátábá fẹ́ sọ ẹ tá fẹ́ sọ̀rọ̀ aláti mọ kúlẹ̀kúlẹ̀ kan tá fẹ́ sọ ọyẹ kúlẹ̀ gbogbo àjọ.
Ẹ jẹ́ check. Bóyá fídíò tó wà lọ́wọ́ mi. No, let me check. Maybe it's the video that I have with us.
Ẹ mú láyọ̀ fún wọn. Ẹ mú láyọ̀ fún wọn.
Wọ́n lọ play mi àṣẹ tó kan fọ́ ní
Wọ́n ti play dáadáa.
Kọ̀ǹfọ́ tún jọ tún jọ.
Tó pé mi àti òṣèré ó tún dákáǹtì, ó tún yọ mí wò wọ́n ọmọ yìí, ó tún yọ mí wò. Àwọn play rẹ̀ fún ọ kó lọ fi tajà, so that àwọn play rẹ̀ fún ọ.
Wèrè ní ẹni.
Àwa fẹ́ kí gbogbo èèyàn gbé náà ni àwọn play rẹ̀.
CIA MI6.
Wèrè ní ẹni. I will check it.
Àwọn tó bá possible tẹ́lẹ̀ mọ báyìí máa ń ṣe tó máa slow, tẹ́ bá lè slow ẹ̀ down.
Bóyá èyí tí mo ní
Ìgbà tí mo bá ṣe tán nìyẹn tí mo bá
Wèrè lélẹ̀ bóyá èyí tèmi gan ní
Tẹ́ bá slow ẹ̀ down fi record ẹ̀, ó máa beautiful gan, ó máa beautiful.
Ẹ dákun, ẹ bá mú ẹ dákun, ẹ bá mú.
Ó ń bọ̀.
Ẹ pa comment section á lè full dáadáa mà.
Ọmọ ìjọ mi, hallelujah o.
Olóṣì.
Hallelujah.
Ẹ ṣeun, orí gbogbo wa ò ní gbàbọdè.
Mo ń bọ̀.
Bọ̀tẹ́ nìkan máa fi àyè yẹn sílẹ̀ tí mo máa fi gòkè, torí kíní yóò fún mi ní back camera account mi mo máa fi gòkè. Jẹ́ ń gbé Oprah padà. Oprah will bring you up back, please. Borrow me that place, that space. Thank you. Torí mi mọ́ tó ṣe iPhone mi, wọ́n ti jẹ́lẹ̀ kan, mo fẹ́ fi play.
Eléyìí ní Tẹ́ni MI6.
Ẹ má flag wa o, ẹ má flag wa sẹ́ni pé ohun tó dáa lá fún yín. Àdẹ̀ sọ pé bóyá ẹ̀yin ni àbẹ́yìn kọ́, so ẹ jẹ́ ká ṣe normal torí Ọlọ́run. Ẹ dákun, ẹ bá mi double tap, kódà kó ṣe igi ewédú tí mo bá ti ń send ẹ̀, kódà tó bá jẹ́ pé igi ewédú lásán ni, ẹ jẹ́ kí n máa ṣe, but mo máa pa comment section yẹn kó lè clear. Thank you. Torí mo fẹ́ kí kan fọ́ ìfọ́jọ́ mi ẹlẹ́nu gbígbẹ kọjọ́ mi ẹlẹ́ẹ̀kẹ́ ńlá. Mo mọ̀ pọ́n náà play mi, tó bá ti play mi tán tó ti yí kó wá máa bú mi. Ẹ dákun, bo ni kí ni comment? Ok ni mo fẹ́ kọ́fà.
Now, ṣé o ti kú? Ṣé comment ti lọ? Ok.
Mo rò pé ò ń ṣe.
Ok, bọ́. Hallelujah o. God bless you, mommy. Hallelujah o. Ẹlẹ́dẹ̀ mi àti àwọn ọmọ mi àtẹ̀yìn olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo ò ní gbàbọ̀dẹ̀. Ayé ò ní fi iná ọmọ ojú èmi àti yín o. Ọfà ikú, ọfà àìsàn ò ní délé bá yín o. Ibo ló wà?
Àmín Jésù.
Mo fẹ́ wo bóyá tí mo ṣé wọn pé mo ti fi fídíò kan hàn yín níbi tí Darosha ti ń bu yẹ̀pẹ̀. Ó lè ṣe bẹ̀yẹn ní àdẹ̀rí.
Sẹ́ẹ̀rí nígbà tí wọ́n gbé òkú ẹ̀ dé